Yóò tó ọdún 25 kí ẹ̀yà Ìgbò tóó di ààrẹ Nàìjíríà, Joe Igbokwe ló sọ bẹ́ẹ̀. Ìlú-mọ̀-ọ́n-kà ọmọ bíbí ẹ̀yà Ìgbò kan tó tún jẹ́ ọ̀kan lára àwọn alẹ́nulọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Olóyè Joe Igbokwe ti sọ pé pẹ̀lú bóun ṣe ń wo sàkún ètò òṣèlú orílẹ̀-èdè wa lásìkò yìí àti ìhùwàsí àwọn èèyàn ẹ̀yà òun, ó kéré tán yóò sì gbà tó 20 ọdún sí ọdún 25 pẹ̀lú iṣẹ́ àṣekára kí ẹnikẹ́ni láti apá ilẹ̀ Ìgbò tó lè dórí àlééfà ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ. Igbokwe sọ̀rọ̀ yìí lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 18 oṣù kẹsàn-án yìí, lásìkò tó ń fèsì lórí báwọn kan ṣe bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tó ti kọ́kọ́ gbé sórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí. Nínú ọ̀rọ̀ náà ló ti sọ pé àwọn èèyàn ẹ̀yà Ìgbò ń ṣe bíi òǹwòran lágbo òṣèlú dípò kí wọ́n jẹ́ olùkópa. Igbokwe ní ìṣòro tá a ní nìyẹn, ẹ̀yin èèyàn tí ẹ̀tanú ti jàrábà ayé ẹ̀ yìí máa ń rò pé ẹ̀yin ni ẹ dáa ju gbogbo èèyàn yòókù tọ́lọ́run dá sáyé lọ, ìyẹn sì nìṣòro tí ẹ̀yà Ìgbò ní lónìí. Jísẹ́nù Ike, ọdọọdún tí ètò ìdìbò bá wáyé la máa ń káwọ́ mọ́rí. Ẹ kópa nínú òṣèlú ń bánù ẹni rárá, ẹ ṣọ̀rẹ́ àwọn èèyàn yíkáyíká Nàìjíríà ń bánù ẹlẹ́ ò lè ṣe é. Ẹ ṣe àjọṣepọ̀ pẹ̀lú àwọn ẹ̀yà àti ìran míì ń bánù ẹni bẹ́ẹ̀ kọ́. A ti sọ ara wa di òǹwòran ní Nàìjíríà. Ẹ jẹ́ kí n sọ òótọ́ fún yín, wọ́n ti parí ọ̀rọ̀ lórí ètò ìdìbò ọdún 2031, kódà tí ọdún 2039 pàápàá ti lọ. Ẹ múra sí i. Ṣùgbọ́n ẹ lọ mọ̀ lọ́kàn yín o, kẹ́ ẹ sì fẹ̀dọ̀ lérí òróǹro pé ó máa tó 20 ọdún sí ọdún 25 pẹ̀lú iṣẹ́ àṣelàágùn àti ààyàn gidi kí ọmọ Ìgbò kan tó dépò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ojoojúmọ́ ni ọ̀rọ̀ ìlọsíwájú wa ń polúkúrúmuṣu sí i, ó sì ń dùn mí wọra. Ní ti àbájáde èsì ìdìbò tọdún tó ré kọjá, alukoro ẹgbẹ́ APC nípìnlẹ̀ Èkó tẹ́lẹ̀ ọ̀hún sọ pé bí ẹnikẹ́ni bá fi lè gbàgbọ́ pé ẹgbẹ́ òṣèlú Labour Party LP ló jáwé olúborí, pé bóyá wọ́n dọ́gbọ́n sí i ni, a jẹ́ pé kò sí irọ́ kan tí onítọ̀hún kò lè gbàgbọ́ mọ́ láyé rẹ̀ nìyẹn. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.